Apẹ̀tù ti ìlú Ìpẹ̀tùmọdù ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyún níjọba ìbílẹ̀ Ifẹ̀ North ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Joseph Olóyèdè Kábíyèsí mà ti ń kà bòròbòrò bíi àjẹ́ tó jẹ èèpo ọ̀bùn báyìí o, tó sì ti tú àṣírí ìdí tó fi lu jìbìtì òbítíbitì owó iyebíye tó jẹ́ pé béèyàn bá ṣí nínú owó náírà Nàìjíríà lásìkò yìí, owó tí yóò jẹ́ ọ̀pọ̀ bílíọ̀nù tó lè tán ìṣòro ayé òbítíbitì èèyàn ìní owó ọ̀hún. Ǹjẹ́ kí ni Ọba Joseph Olóyèdè, jìbìtì wo ló lù? Níbo làṣírí sì ti tú? Kí sì ni kábíyèsí sọ? Ẹ rántí pé kì í ṣe ìròyìn mọ́ rárá, gbogbo ayé ló ti mọ̀, gbogbo orí ẹ̀rọ ayélujára ni ìròyìn ọ̀hún ti gbà wípé Apẹ̀tùmọdù ti ìlú Ìpẹ̀tùmọdù, Ọba Joseph Olóyèdè tó di Apẹ̀tù ìlú Ìpẹ̀tùmọdù lọ́dún 2019, wọ́n ní kábíyèsí lu jìbìtì mílíọ̀nù 2, mílíọ̀nù 4 ó lé ní ẹgbẹ̀rún lọ́nà 200 náírà, 200 dọ́là, ìyẹn $4.2 million, tó jẹ́ pé béèyàn bá ṣe owó náírà lásìkò yìí, owó náà fúnra ẹ̀ yóò fẹ́ẹ̀ máa tó bí bílíọ̀nù 8 náírà lásìkò yìí. Tó sì ní owó náà ìní Ọba Joseph Olóyèdè ló wà ṣe báṣubàṣu lórílẹ̀‐èdè Amẹ́ríkà, United States of America. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ wípé lásìkò tí àrùn coronavirus, ìyẹn COVID-19, tó ń jà rìnrìn ìní Ọba Joseph Olóyèdè tó jẹ́ ọmọ orílẹ̀‐èdè Amẹ́ríkà tó sì ń gbé ibẹ̀ tipẹ́ kó tó jọba àti lẹ́yìn tó jọba, ìní wọn ní ó fi orúkọ wọn àti àwọn ẹ̀ka àti iléeṣẹ́ ó fi gba owó jáde lọ́wọ́ ìjọba ilẹ̀ Amẹ́ríkà wípé àwọn fẹ́ fi ṣàánú fáwọn èèyàn tí wọ́n lè jáde ṣiṣẹ́ lásìkò àrùn coronavirus. Ṣùgbọ́n tán ní orí adé ó wà lu jìbìtì ní níṣẹ́ ló da owó ìsápò tí ò ná, nítorí páwọn òyìnbó ò sì gbàgbàkúgbà. Nígbà tí àṣírí tú, níṣẹ́ ni wọ́n gbé kábíyèsí tí wọ́n ju orí adé sẹ́wọ̀n, tó sì jẹ́ pé níṣẹ́ ni wọ́n fẹ́ bá kábíyèsí ṣẹjọ́. Ṣùgbọ́n nígbà táwọn ọmọ Yorùbá kan tiẹ̀ ti ń gbèjà kábíyèsí pé kò jẹ́ rí bẹ́ẹ̀, ọba Yorùbá kì í lu jìbìtì, ní kábíyèsí náà fẹnu ara ẹ̀ jẹ́wọ́ tiẹ̀ pé lóòótọ́ mo lu jìbìtì o, òótọ́ ni jìbìtì ni mo, oníjìbìtì ni mí, mo gbọ́ owó náà mo sì ná lóòótọ́. Eléyìí ló jẹ́ kí ìjọba Amẹ́ríkà kágbẹ́sẹ̀ lé àwọn dúkìá kábíyèsí, pàápàá ilé ẹ̀kọ́ bẹ́ẹ̀ ni la gbọ́ pé wọ́n ti gba ìwé ìrìnnà ti àti ìwé ìjọmọ onílùú ẹ̀, èyí tó jẹ́ ti Amẹ́ríkà àti ti Nàìjíríà báyìí. Ṣá o, lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ìní ìgbẹ́jọ́ tó wáyè níwájú onídàájọ́ Christopher Boyko, tó sì jẹ́ pé níbẹ̀ ní kábíyèsí Ọba Joseph Olóyèdè mà ti tú àṣírí ìdí tó fi lu jìbìtì. Kábíyèsí ní nítorí àrùn coronavirus náà ní ló jẹ́ kóun lu jìbìtì. Ó ní àjàkálẹ̀ àrùn náà ó ló sọ àwọn èèyàn dìdàkudà, ìwà tọ́pọ̀ èèyàn wù tí wọn kì í wù tẹ́lẹ̀ náà bẹ̀rẹ̀ sí ní máa wù nítorí ìnira àti àìbalẹ̀ ọkàn tó gba ìlú nígbà náà, tó sì lélẹ́yìn náà ló jẹ́ kóun náà lu jìbìtì bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó ní kì í ṣe àwíjàre gidi o, tó sì ń bẹ̀bẹ̀ fojú àánú. Ní báyìí wọn ò tí ì dájọ́, ṣùgbọ́n nínú oṣù kí a wà yìí, ọjọ́ 26 oṣù kẹjọ, ìyẹn ọ̀sẹ̀ tó ń bọ̀, the 26th of August, a gbọ́ pé wọn yóò dájọ́ kábíyèsí, tó sì ṣeé ṣe kí bàbá tó bímọ mẹ́fà náà tó ti ń gbé ìlú Amẹ́ríkà látọdún 1990s, ó ṣeé ṣe kí kábíyèsí kó lọ forí adé kó lọ fi ṣe.